Mọ̀mọ́ alájú wọn gbéra nílẹ̀ ọdí ìdí ojúmọ́ ti mọ́. Kó ọdún, kó ọdún, kó ọdún o, ẹni àwọ̀ yìí wò rán kó ọdún. Ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún bọ́dún bá ti dé. Torí oyin mo tẹ nínú afárá ejò láwọn tẹ nínú àpá. Adúmọ̀rọ̀dọ́ mi dìde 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 ọdún ẹ̀ lóde. Dúdú parí ọ̀la o, akíkanjú ti ṣiṣẹ́ ọ̀kìnní. Àbákẹ́ iṣẹ́ tó lóko ń ṣe níṣe ọ̀kàrẹ̀ mo gbà fún ọ lóhùn ó tọ́. Gbéra nílẹ̀ ọdí ìdí ojú wọn ti wọ́n. Dúdú parí ọ̀la mi lẹ́mọ̀ bọ̀ nígbà gèdè ọkọ̀ ọdún. Happy birthday to you, mo kí ọ ní gbẹ̀jẹ̀gbẹ̀jọ ìgìrùn àgùnbẹ́ ọmọ onílẹ̀ òbí. Jésù Kristi ni mo wá bá ẹ kí. Iṣẹ́ òní iṣẹ́ mi gangan ni. Òde òní òde mi gangan ni. Ayọ̀ oníṣẹ́ báyọ̀ tèmi gangan ni. Àbákẹ́ ọkọ̀ ọdún ooo. Ọdún ti dé, mo bẹ́ ní re dá sọ́dún. Ọdún ti jọba kẹ́, mo bẹ́ ní re yọ̀. Ọdọọdún sóhun ní dùndúndún. Wọn ló gbó láíláí. Ló gbó ẹ̀dùn àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ mi tẹ̀nà o. Ọmọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣù Àbákẹ́.
Ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣù àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ mi tẹ̀nà o. Ìran ọbẹ̀ níbẹ̀.
Àbákẹ́ ọmọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣù àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ mi tẹ̀nà.
Ìran ọbẹ̀ níbẹ̀.
Àbákẹ́
ọmọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ tú àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ mi tẹ̀nà o. Ọmọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣù. Ọmọ ọbẹ̀
ìran ọbẹ̀ níbẹ̀ ṣu àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ mi tẹ̀nà o.
Ọmọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ ṣù.
Òyà. Ìjọ pẹ̀rẹ̀ dà, ìjọ pẹ̀rẹ̀. Ìjọ, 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 ìjọ. Ṣé ìjọ pẹ̀rẹ̀ dà?
Ìjọba mi rè é.
Óyá ìjọ pẹ́ mi rè é òun ó fi gbólúwa ga.
Ìjọba mi rè é òun ó fi gbólúwa ga.
Óyá ìjọ pẹ́ mi rè é òun ó fi gbólúwa ga.
Ìjọba mi rè é òun ó fi gbólúwa ga.
Ẹ̀yin ò ní aláìmoore. Ẹ̀yin ò ní aláìmoore. Ẹ̀yin ò ní aláìmoore. Ẹ̀yin ò ní aláìmoore. Àdúpẹ́ Olúwa ilẹ̀ ògbé ìbí o. Ẹ̀yin ò ní aláìmoore. Ẹ̀yin ò ní aláìmoore. Ẹ̀yin ò ní aláìmoore. Àdúpẹ́ Olúwa ilẹ̀ ògbé ìbí o. Ẹ̀yin ò ní aláìmoore. Ẹ̀yin ò ní aláìmoore. Ẹ̀yin ò ní aláìmoore. Àdúpẹ́ Olúwa ilẹ̀ ògbé ìbí o. Ẹ̀yin ò ní aláìmoore. Óyá, ẹ̀yin ò ní aláìmoore. Ẹ̀yin ò ní aláìmoore. Àdúpẹ́ Olúwa ilẹ̀ ògbé ìbí. Ẹ̀yin ò ní aláìmoore. Ẹ bá mi rọ bàbá, ó yá rọ bàbá, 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 bàbá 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 fún ọmọ ògo. Ó yá, ó yá, ṣe.
Rẹ̀rẹ̀rẹ̀ kárí ayé.
Rábàbà, rábàbà, rábàbà fún ọba ògo.
Ọba tẹ́rẹ̀rẹ̀.
Ó yá o.
Tẹ́rẹ̀rẹ̀.
Ó yá o.
Rẹ̀rẹ̀.
Ṣé
Rẹ̀rẹ̀ rẹ̀rẹ̀. Kárí
ó jókòó tó ọba fìdí tó ṣé ó jókòó tó o?
Ọba fìdí jọra.
Àbákẹ́ jókòó tó.
Ọba fìdí jọra.
Àbákẹ́ jókòó tó o.
Ọba fìdí jọra.
Ṣé ó jókòó tó ọba fìdí Fúnmilọ́lá jókòó tó.
Ọba fìdí jọra.
Ṣé Làbákẹ́ jókòó tó o?
Ọba fìdí
Ó yá Fúnmilọ́lá jókòó tó.
Ọba fìdí jọra.
Ó yá ẹnu mi yó, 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 máa kọrin hallelujah sọ báyé ráyé.
Ẹnu mi yóò máa kọrin hallelujah sọ báyé ráyé.
Òkè lọ́dọ̀ bàbá, àwa là ń pèdè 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 lọ́dọ̀ bàbá. Òkè òkè
Àti ríre ríre ríre.
òkè.
Àti ríre ríre ríre.
Ó yá ẹnu mi yó, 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 máa kọrin hallelujah sọ báyé ráyé.
Kọrin hallelujah sọ
Okay. Bó bá bá mi ṣe, bó bá ṣe yọrí, bó bá bá mi ṣe, máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Òyìnkìyìnkì bàbá. Jájá Jèhófà lọ́ba wa.
Lọ́ba wa, lọ́ba wa.
Jájá Jèhófà lọ́ba wa.
Lọ́ba wa, lọ́ba wa.
Jájá jájá Jèhófà lọ́ba wa.
Lọ́ba wa.
Jájá Jèhófà lọ́ba wa.
Lọ́ba
Ọlọ́run àwọn ọmọ ogun, òun ló sọ mí dà láyọ̀. Babaláwo kò lè gbà mí láyé, báwo oníṣègùn kò lè gbà mí rárá. Emmanuel lọ́ba, àdáni má gbàgbé nítorí ṣé jájá Jèhófà lọ́ba wa.
lọ́ba.
Jájá Jèhófà lọ́ba. Okay. Oya, mọ́mí mọ́mí o, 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 mọ́mí mọ́mí o. Ìjọ ọpẹ́ rẹ̀ dà.
Hallelujah.
Arúgbó ọjọ́, gbanigbani tí ẹ̀ sáyà, elétí gbọ̀ngbàròyé, ẹnikẹ́ni nínú rẹ̀ lẹ́rù. Ìjọ ọpẹ́ rẹ̀ dà. Ìjọ ọpẹ́ mi rèé o, ó fi gbòlúwa ga o.
Olúwa ga.
Ìjọ ọpẹ́ mi rèé o, ó fi gbòlúwa ga. Nítorí Làbákẹ́ máa sọ wípé èmi yóò kó kìkì rẹ̀ Olúwa, ìwọ ni ó dá mi dìde, ìwọ ni kò jẹ́ kí ọ̀tá yọ̀ mí, ògo ní forúkọ rẹ̀. Ó yá.
Sha.
No.
She had no idea we'll be coming.
You got me this time. You got
You see that last year, she saw us, the husband going out, coming in. Before the husband eventually came back, he betted, made up, wear clothes. But this one,
I was even deciding, say, where should they meet me?
She was playing along with the surprise. Should I say inside the room? I say, "Eléyìí ọmọ ta lẹ wá surprise." But this time around, wow, happy birthday, girlfriend.